Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ ǹlẹ́.
Ẹ ti change Ẹ ti change.
Mo kàn wá support. Mo ti change picture, mo change picture, yeah. Mo kàn wá support nǹkan tẹ́ ń sọ náà ni. Ẹ mo bá yín ní ẹnu ẹ̀ nínú, mo ti kọ́ login tẹ́lẹ̀, but torí mo wà ń bi iṣẹ́. So nǹkan tí mo bá ní ẹnu yín tẹ́ ń sọ ni woman yẹn náà, mo kàn fẹ́ encourage wípé èmi gan mo ti wà single rí bóyá 15 years nílùú yìí, but nǹkan tó ṣe mi kò ń ṣe pé bóyá ọkọ kọ̀ mí sílẹ̀, but ọkọ mi late ni. So mo wá sọ pé mi ò fẹ́ lọ́kọ mọ́, pé nítorí pé kò lè dàbí mi ṣá, I just don't want to get married ṣá. So mo dẹ̀ ṣì young, like I was in my, ìgbà tí mo wá sí US, I was in my 30s. So mo wá ṣàdúró títí títí tí. So nǹkan tí mò ń try láti fàyọ ni pé number one, àwa tó jẹ́ pé mi mọ̀ bóyá Muslim ni mí by birth, but church Christian ni mí ni mò ń ṣe. Tí bá mo wá jẹ́ usher, ṣe rí, as a single mother, àwọn tó kù ní church wọ́n máa fojú wò yín. Tẹ bá yá mọ́ wọn jù lẹ́nu ọ̀nà, wọ́n máa rò pé bóyá ẹ fẹ́ gbọ́kọ wọn ni. So actually, nǹkan tí mò ń try láti sọ ni pé no matter what, ẹ wá èèyàn tó máa jẹ́ companion, tó máa jẹ́ companionship fún yín. So ṣe mọ̀ now I now channel mo channel prayer mi sí pé I just want somebody tó máa jẹ́ companionship fún mi. Nígbà tí mo Ọlọ́run dẹ̀ máa fi gbọ́ àdúrà mi, èmi náà around the age yín náà ni mo wà, but èmi ti mo ti 59, almost 60 nsìn. So but nígbà tí mo wá máa marry yẹn, mo ti wà ní around 45 years ńgbà yẹn. So but nígbà tí mo rí máa yẹn, mo sọ fún pé age mi o, age is not on my side, wípé má yọ mí lẹ́nu ọmọ o, tá a bá ń ṣeré, tó bá happen, ó happen, but ẹni jù mí lọ fún ọdún 6. Ṣó ti yé? Mo ní because this is my age, I'm 45 years old nígbà yẹn. So mo á ní pé ẹ má yọ mi, don't stress me about ọmọ wa ní no, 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 no. Òun náà ti bímọ méjì, èmi náà mo bí méjì. So níbí báyìí, it's called blended family. Mi mọ òyìnbó tó ń pè ní UK, but ní ibi báyìí ní US, a blend pọ̀ ni. So now àwọn ọmọ wa, àjọtọ́ wọn pọ̀ ni. Ṣó ti yé? Òun tiẹ̀, he was a divorcee, but kò fẹ́. I'm just trying to say, Bọ́dá Láti, like the lady said pé wọ́n kàn ń ṣe yẹ̀yẹ́ ni. Ẹ má wá àwọn ọmọ gbò jìgìjìgìjìgì yẹn. Then àwọn míì náà wà o. There's one lady, she's in her 60s. Ìgbà tó máa rí èèyàn tó rí ẹni yẹn, ó jẹ́ 58 or 50 something. Ṣó ṣe pé age ẹ ti súnmọ́ra díẹ̀?
Bẹ́ẹ̀ni.
Bàbá gan náà, òun náà kò lè ṣe kinní dáadáa mọ́. Ẹ jẹ́ pé àwọn ọkùnrin náà ṣe rí irú èmi ń sìn, I want to talk, use my own kinní láti fi sọ̀rọ̀. Irú èmi ń sìn, mi ò like ọkùnrin máa gbòmí jìgìjìgìjìgì jù. Ṣó ti yé yín?
Kí ló dé?
Mi ò like ẹ.
Kí ló dé?
No, ṣe mọ̀ pé ó depend lórí ara oníkálukú.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé? Ẹ̀hẹ́n. Ṣé dẹ̀ mọ̀ pé àwọn young ones ẹ̀ ṣan burúkú Àwọn no, ẹ máa gbọ́, àwọn young ones yẹn tó yẹ kó máa wà bóyá 45 or 40, iṣan ìwà lára wọn.
Lára yín wà flexible ni.
Ṣó ti yé? So tírú mi tí mo sọ pé mi ò like kéèyàn gbòmí jìgìjì, kí wọ́n lọ fọ́mọ 45 years old, ọmọ 50, ọmọ ẹ̀ kínní, ah, ẹ jọ̀ọ́, ó máa kọ́yàn lẹ́yìn ni o. So what I'm trying to say ni pé bẹ́ẹ̀ ṣe wà yẹn, mi ò gbọ́ ìbẹ̀rẹ̀, but the little tí mo gbọ́, mo mọ̀ pé àwọn lára àwọn bàbá tó máa ń ṣán lọ yẹn ni. Ọlọ́run dá, ẹ má bínú o, ẹ má bínú o, ẹ dáríjì mi o. Ẹ̀hẹ́n. Mọ̀ pé lára àwọn kan wọ́n wà bẹ́ẹ̀ ra pé wọ́n máa kàn ṣán, kàn máa kàn ṣán lọ. Tó bá wá dìgbà táwọn ọmọ bá fẹ́ ṣe wedding àbọ̀ fẹ́ ṣe kinní, wọ́n wá gbé wọ́n wá gbé Wọ́n wá gbé fìlà dé, wọ́n láwọn ti dé, àwọn ni bàbá.
Wọ́n láwọn ti dé.
So, but no, it's okay. Tó bá dé náà, wọ́n ti wọ́n káàbọ̀ náà ni. It's not like pé nǹkan kan máa dà yín pọ̀ mọ́. Ẹ̀yin ẹ ní èèyàn ṣe ní, mo sorry o, ẹ jẹ́ kó wọ́n ṣe bàbá àwọn ọmọ wọn tó bá táwọn ọmọ bá ń ṣe wedding tán nìkan ní nǹkan rere láti ṣe. It's okay, but tí àwọn náà bá gbọ́ wípé ẹ ti ní èèyàn kan nínú life yín, ẹ rí pé wọ́n máa máa jowú, wọn á fẹ́ padà wá. Irú ìgbà yẹn, sọ fún wọn pé ọ̀bọ̀bọ̀ kò sáyè mọ́ because o abandoned mi ni. So ẹ wá èèyàn kí bọ̀ ẹ ẹ bá bọ̀dà
Ẹ mọ̀ pé báyẹn àbádọ́ yín tẹ́ bá gbé body bó ṣe wà, wọ́n fẹ́ sọ yín darúgbó ọ̀sán gan ni.
Ẹhẹ́, ẹ gbé body, kẹ ṣe kinní, kẹ touch up so that tí mo ní èèyàn kan bíi ọ̀rẹ́ mi ni wọ́n, but àwọn jù mí lọ. She's in her 60s. So tí ẹ bá rí woman yìí látìgbà tó ti remarry, ẹ jọ nítorí Ọlọ́run, ẹ máa rò pé ó ń bá àwọn young ones compete ni. Tá a bá ń lọ party báwo ló máa múra jù, ló máa ó máa ó in fact, mo máa ń kiss ẹ ní ó ẹ mọ̀, ó gbéra ẹ̀, ó gbéra ẹ̀. Ṣó ti ẹ understand nǹkan tí mò ń sọ? Ẹ jọ mà, ẹ yí ẹ rí bọ̀dà láti lẹ́yìn sìn kọ́ connect yín, but ẹ má yẹ kó jẹ́ pé ìtó kéré jù tó bá yẹ pé èjì yín súnmọ́ra wọn.
Ẹ yóò mọ ẹ̀yin lẹ́nu, ẹ má tutù, ẹ má ṣùsì fún wọn tọ ẹ̀yin lẹ́ní ẹ̀ láì máa
Ó dáa.
Mọ̀ báyà wọ́n fẹ́ débẹ̀ ní sẹ́ mọ̀ pé báyà kán gbé wọn débẹ̀ lọ́n fẹ́ ni.
Ẹ ti sọ̀rọ̀ tó tó dá látàrí wà ní kọ́ má ṣe.
Ṣé mo wá pé kan wà ní.
Mo ti gbọ́ yín, sister, mo ti gbọ́ yín jàre.
Ah, ṣó ṣe ṣọ́rọ̀ mi ṣe ti ń yé yín? Because ṣe mọ̀ irú Irú àwa kan à nídìí àwọn kan, àwọn tó yẹ kó máa ṣe, wọ́n máa ṣe tó wọ́n máa tún lọ júwe,
Mo understand.
Mo dẹ̀ fẹ́ bẹ̀ yín, màmá Màmá.
wọ́n máa júwe bó ṣe rí. Wọ́n máa ṣe bá láwọn ọkùnrin lórí platform yìí náà, wọ́n kọ́ máa júwe bó ṣe rí.
Ẹ hold on Ẹ má yẹ kán wọnú inbox yín wá. Tó bá wọnú inbox yín wá, ẹ má dá wọn lóhùn. Wọ́n ti máa wọnú, mo ti rí kán fún yín gift, wọ́n máa wọnú inbox yín wá. Ó ti yé yín.
Yes, sir.
Ẹ má dá wọn lóhùn nínú inbox, ẹ wá fẹjọ́ wọn sùn mí.
All right, sir.
Ẹ wá fẹjọ́ wọn sùn mí.
Ok, so ẹ rí bọ̀dà láti lẹ́yìn ìsìn o, ẹ má dẹ̀ ẹ má jẹ́ mọ̀ pé àwọn olójú olóńgbò wọ́n wà lórí line sìn bí náà làwọn máa dig yín, wọ́n máa lọ sórí platform yín, wọ́n á máa lọ wò, wọ́n á máa bá yín sọ̀rọ̀. Don't answer them, listen to bọ̀dà láti.
Níwọ̀n bá tẹ́ fi ń sọ̀rọ̀ yìí, ẹ rí i pé wọ́n ti ń follow yín àbọ̀ follow yín?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n follow yín?
Ẹ listen sí ẹ listen sí bọ̀dà láti o.
Wọ́n follow mi, wọ́n follow mi.
Wọ́n á connect yín, yeah.
All right. Yeah. Ẹ ṣé, sister. Ẹ ṣé mà.
No problem.
Yeah. Ó dà ọ̀ mà.
Yeah.
Lẹ́yìn ìsìn o bọ́dà láti ní kẹ́ DM ẹ mọ̀ DM èèyàn mi o.
A ṣẹ̀fẹ̀ já ojú yín. Tẹ́ bá ti drop, ẹ ṣe àìsí mi lórí WhatsApp.
Ok.
Àmì mo nílò ẹ ṣe ẹ ní fóònù tẹ́lẹ̀ fi gba nọ́mbà ni.
Mo ní mi lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́.
Ẹgbẹ́ ó jẹ́ UK lẹ́wà, ẹ jẹ́ ń tẹ fún kẹ gbà síbẹ̀.
Ok.
Ṣe ti ready?
Bẹ́ẹ̀ ni.
+353.
Ẹ ó dọ̀nù.
Dublin lèmi wà.
Mo mọ.
Alright.
+3 plus kí lẹ pè é?
+353.
+353.
87.
87.
647.
647.
61.
61.
56.
56. All right.
Láti sinẹ́. And ẹ máa mú lẹ́ẹ̀kan sí, wọ́n máa wọnú inbox yín wá. Wọ́n á wọnú inbox wá lóru, wọ́n á wá lọ́sàn-án, wọ́n á wá lálẹ́.
Okay, sir.
Ẹ má dá wọn lóhùn o.
Má dá wọn lóhùn, àwọn ọmọ tó ń ná ke ni o.
All right, sir.
Hold on, ẹ hold on, wọ́n fẹ́ wọ́ọ̀kì lára yín ni, ẹ má dá wọn lóhùn o.
All right, sir.
Wọ́n fẹ́ wá price yín.
Hello.
Ẹ ṣé.
Má jọ price yín o.
Ẹ jọ, ẹ hold on o.
Ẹ ṣé, sir. Okay.
Ẹ hold on, ẹ hold on, ẹ má lọ.
Hello.
Okay.
Hello.
Ẹ láti sinmi, mo ní interest nínú mummy yẹn ni mo ṣe pè é. Ṣe wà ó kẹ́ káà?
Any interest?
Bẹ́ẹ̀ ni.
Ṣe ẹ jẹ́ ṣé ká sọ̀rọ̀ lẹ́yìn ètò ni?
A lè máa sọ báyìí náà. Wọ́n máa gbọ́ náà.
Ìlú wo lẹ wà?
Amẹ́ríkà mọ̀ ẹ́.
Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni.
Alright. Ṣé ẹ ti gbọ́? A ò dùn ní iná.
40 ni mi o.
Ẹ
40, 40.
40. Ṣé ẹnìkan àwọn onímọ̀ máa pa?
Ọmọ ti kéré jù.
Wọ́n fẹ́ pààyà oníyà.
Ẹ ṣáà ti rí nǹkan tí mò ń sọ báyìí. Ẹ jẹ́ kí mummy sọ̀rọ̀.
Ó dà pé a fẹ́ gbé
Ẹ jẹ́ ó ti ẹ bọ́dà láti ẹ̀rí sùn. Ẹ jẹ́ kí màmá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí màmá sọ̀rọ̀.
Àti sinmi, Láti sinmi, ẹ máa gbọ́, ẹ lè choose fún wọn, àwọn náà máa choose fún
Òun náà ni mo sọ, ẹ mọ̀ pé mi náà, èmi òun náà mi ì ṣùsì fún wọn.
Àwọn kan sọ wípé kán wá ẹni tó dàgbà jù wọn lọ, wọ́n lè má like ẹ̀yà àgbàlagbà, ó lè jẹ́ pé young.
Ẹ nà òun náà, ẹ mọ̀ pé mi ò ṣùsì fún wọn.
Ẹ lè choose, adult ni wọ́n nà.
Kọ́là, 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 ẹ wo bí ẹ rí i pé ńgbà tí Princess gan sọ, mo ní ẹ lè fara yín ṣùsì fóbìnrin olóbìnrin, bóyá àwọn like kọ́ gbo àwọn jìgìjìgì, ẹ̀yin ò mọ̀, ẹ̀yin lẹ́yìn ò fẹ́ kọ́ gboyín jìgìjìgì bẹ́ẹ̀, bóyá àwọn like ẹ̀.
Bọ́dà Láti, ẹ má fàágùn. Bọ́dà Láti, ẹ má fàágùn.
Bọ́dà Láti, mo ti lọ wojú àǹtí yẹn gan.
Ẹ jẹ́ kí màmá sọ̀rọ̀.
Ẹ hold on.
Ẹ jẹ́ kí
Don't judge.
Mo ti wọ́n bàjẹ́ rárá.
Ẹ hold on, don't judge.
Àwọn kan fine.
Ẹ hold on, don't judge book by its cover. So èmi gan prefer kan lọ ẹwọn tó lè fún wọn ní dùnú ni àwọn ará bí tọwọ́ tọpẹ wọlé. Irú wọn báyìí, èjì báyìí ló lè fún wọn ní nǹkan tó fẹ́, èjì báyìí ló lè fún wọn ní nǹkan tó fẹ́. Ok, ẹ ṣe àìsí mi kí n lè mú nọ́mbà ẹ sílẹ̀.
Ok, ẹ ṣe.
All right. Yeah.
Ìlú wo náà wà?
UK.
Ìlú wo náà wà?
UK.
Àwọn ọmọ èmi lè lọ, èmi ní ìwé mi bí mo lè lọ fún bá wọn ní UK.
Ó lọ, mo mọ̀ pé yìí máa tètè, ìyẹn máa yá yín lára, ìyẹn máa yá yín lára.
Ẹ ṣáà rí pé everything work, bọ́dà Láti, ṣe rí pé ó ń work bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹ́n.
Bọ́dà Láti, tẹ́mi kan bá jẹ́ ọkùnrin, Bọ́dà Láti, wọ́n pè mí gan jọ́kùnrin, màá fẹ́ màmá yẹn bó ṣe wà yẹn.
Ẹ máa gbọ́, ẹjẹ́ kọ́ni kan fún Saheed Òṣùpá kọ́ni kan. Kí lẹ rí?
Wọ́n á pé mo jọ́kùnrin ni màá fẹ́ wọn bó ṣe wà yẹn.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé wife materials ni ìyá yìí ni. Ẹ mọ̀
Irọ́, à wọ́n gbá ski gan ni wọ́n fọ́ ìgan gidi.
ẹ̀yin náà ẹgbẹ́ antecedent obìnrin alálùbáríkà ni wọn, ọkùnrin máa fẹ́ rush wọn. Èwo ni no 40? Kí ló dé? Is too low.
Àbí kí ni 40 ṣe? Ṣé 40 ṣẹ̀yìn ni?
No, ó young jù.
Ẹ
Mo ní young, ó young.
Ẹ máa fi wọ́n lẹ̀, bọ́dà Láti, ẹ fi wọ́n lẹ̀, ọ̀n jowú ni. Ṣé kò ẹ mọ code yẹn ni, bọ́dà Láti?
Ẹ ń jowú, ṣe pé ó ṣe máa jẹ́ 40 lọ, ìyá yìí ló wá lọ shoes tí ò shoes, ẹ̀yìn tèmi ti jókòó látàárọ̀, ẹ fi wọ́n lẹ̀ bọ́ ìfẹ́ nìyẹn.
Àǹtí Ṣọlá sọ lẹ́ẹ̀kan, wọ́n láwọn ọmọ olójú olóńgbò pé kọ́ máa inbox wọn. Àwọn wo lọmọ olójú olóńgbò o? Kò yé mi. Àwọn wo náà pẹ̀lú olójú olóńgbò?
Jẹ́ fi kọ́là yìí kó send fọ́tò ẹ̀ náà kí n wò ó. Ẹlòmíì lè ó lè ní bọ́, ó lè rí body fi gbé. Ẹ mọ̀, ẹlòmíì wà 40 bẹ́ẹ̀ tó máa rí body fi gbé fún bọ́ abẹ́ ẹ̀ mọ̀ ni.
Ọmọ iye 40 tó dàbí tó capable bíi 60.
Hello, brother. Ọ̀ya, ẹ bá ẹ, alright, send it. Ah, ẹ mọ̀ pé tó mi máa wà tó bá ní body tó rí body fi gbé. Ah, kí lẹ fẹ́, kí la tún wá ibi tá a fẹ́ kó bí tọ́ba? Saheed Òṣùpá kọrin kan, Princess, ó ní tọ́ba ní kí n mú kan nínú ọjọ́ alẹ́, àbò òwúrọ̀ lọ́jọ́ àtàndá kò sì kọ̀ mí ń bẹ̀ o, ọjọ́ alẹ́ yẹn lèmi máa mú, torí ọjọ́ alẹ́ máa mọ̀ mí tọ́jú. Tó bá ṣe gúnyán fún mi, á dẹ̀ máa díta fún mi, máa kó gbà, máa kágbọ̀n, máa kó lọ sínú ẹ̀. Ọjọ́ alẹ́ yẹn lèmi máa mú, torí ọjọ́ alẹ́ máa mọ̀ wá tọ́jú. Ẹ jọ, single, come up. A responsible man, a responsible man, very responsible man, come up, come up, come up now, come up. Ah, ẹ̀hẹ́n. Kí lẹ́yìn wá mi báyìí? A responsible man, a responsible man, a responsible man, come up. A responsible man.
Kí lẹ́yìn wá bí báyìí?
Lẹ́yìn wá náà, àwọn responsible man tá à ń wá ni.
Àti dé o, àwa responsible man.
Kí lẹ wá wá bí?
Lára títa lẹ́ ń bá wí.
Ẹni tó gòkè náà ni.
Kóyìn ló wà lókè.
Hello.
Hello, sir.
Hello. Hello. Ẹni tó pè yìí ń gbọ́ ṣò wá. Ẹ honey face. Mo ń bọ̀, ẹ̀gbọ́n kúlẹ̀ honey face.
Àti dé o.
Hello. Okay.
Fọ́tò.
Àti dé.
Ẹ ṣáà ní sùúrù. Ah, orí fọ́ọ̀dì fi ẹ wo.
Hello, Bọ̀dá Lati. I am not single. Good morning.
Ẹ ó dọ̀ ẹ ṣáà ẹ jọ ẹ ó dọ̀ ẹ mute.
Káàárọ̀ sir.
Mo ti pè é tẹ́lẹ̀, mute.
Ẹ má gbé láti ẹ má sojú yẹn níbẹ̀ yẹn, ẹ má sojú yẹn bẹ̀ yẹn. General ẹ wà yìí náà, ẹ má woman yẹn lẹ kẹ send ẹ sí.
General náà la wà, general náà ni màmá wà.
Ẹ no, ẹ ní ẹ
Ọ̀ sí private mọ́, ẹ farabalẹ̀, ẹ jọ ẹ jọ jọ.
Kò sí secret nínú ẹ̀. Secret ò sí bí.
Ṣé secret wà bí wọ́n wà public?
Public ni, no secrecy.
Mọ́mì.
Mr. Lati, ẹ ṣó ẹ̀ kó má jẹ́ pọ́kọ ọlọ́kọ ni o.
Ìwọ ni ọkọ lọ́kọ tó bá jọkọ lọ́kọ, kí ló wá kàn wá?
Kí ló kan boss? Kí ló kan boss?
Ó kàn dùn mí, ó kàn dùn mí. Ó ní kọ́ tí mo lè show ẹni yìí ni pé tí n bá lọ show ẹni, wọ́n á dopa online. Ó ti yé yín. Mọ́mì, ẹ ṣe àìsí mi lórí WhatsApp. Ẹni rí bọ́dì fi gbé o.
Ní tí mo sọ fún tí mo sọ fún yín gangan nìyẹn. Àwọn ẹlòmíà lọ wọ́n á lọ wá kan, wọ́n á wá kan.
Ẹ bẹ̀ tí wọ́n mọ àìdù ẹ̀, wọ́n mọ àìdù ẹ̀ ń bí báyìí náà kò mí.
Ẹ wọ́n lè wọ́n máa ń dùn ẹ̀ tó bá ojú tó bá jẹ́ tó gbé picture sórí TikTok nǹkan.
Òun ni kí ló fẹ́ ṣẹlẹ̀?
Àti àwọn ọmọ ayé ti screenshot ẹ.
Wọ́n tún ó ní òun kò ṣe secret love, ó fẹ́ fẹ́ màmá ni.
Ah, bọ́dà láti mo sáré lọ sí ibì kan ni o.
Ẹnìkan ní na my husband o.
Na ẹ gbùgbùrù call police.
No, kò sí ah, ah, nǹkan tí àwọn bọ́dà láti ti sílẹ̀, ó ti sí, ó ti sílẹ̀ ni. Ah, ah, iná.
Èmi ń kọ́ ọmọ dáadáa tí.
Ẹ̀yẹ ní sùúrù, ẹ ní sùúrù, iṣẹ́ máa.
Lẹ́yìn wáyàwó tó rẹ̀ bẹ̀rẹ̀, ẹ má mi ṣeré bí báyìí o, ẹ má mú mi ṣeré o. Àtàárọ̀ mo ti jókòó síbí o.
Bọ́dà láti wọ́n lè mú wa ṣeré náà.
Ta ló ní man na my husband? Kí ló tó ìwọ tó ṣe soṣéènì sí lọ́rùn? Investigate 70-30. Ìyá ọ̀rọ̀ bọ̀. Mọ́mì, ṣe ti rí fọ́tò yẹn?
Bẹ́ẹ̀ ni.
Bó ni?
Na ó young. Ẹni yẹn young.
Ẹ afẹ́rẹ́ yìí gan, bóyá ẹ̀yin náà ní baby face. Kí ló yẹ tí ẹ ti rò párúgbó?
Mo ní baby face. Ẹ wo profile mi, mo ní baby face gan. Àmì máa ń pè mí lọ́mọ 42.
Ẹ kí ló wá ẹ tí ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ sọ̀rọ̀ ayé darúgbó náà? Ẹ jẹ́ ká gbé power back lórí kíní ẹ̀ kó àì.
Àná ẹni yẹn young. Tí báyìí wà ní 50, ó ń dà. 50 is okay. Ẹ wo èjì yẹn, ó ti pọ̀ jù.
Alright.
Báyẹ̀ kó tó bá jẹ́ kó parí, tó bá lóun 50 nǹkan, ojú ẹ̀ òjò ẹ tó jẹ́ 40 náà tó bá lọ fún pé
Tó bá parọ́ tó ní 50 lòun ń kọ́.
Ó look 50. Ó look 50.
Èmi náà
So tó ẹ̀hẹ́.
Ẹni yẹn look matured.
Ó look matured.
But ẹ bá wọn sọ̀rọ̀ lẹ́yìn, ó look matured, yeah. Ẹ bá wọn sọ̀rọ̀ lẹ́yìn ìsìn.
Ó look matured.
Mọ́mì, mo ti mọ́mì ẹ sọ̀rọ̀ lẹ́yìn ìsìn. Ẹ̀yin àbọ̀dá láti, ẹ̀yin kàn ṣáà ń tìrọ̀ sí wọn lẹ́nu. Ẹ sọ̀rọ̀ gbogbo kí ní after online, bọ́dà láti.
All right.
Bí èmi ńkọ́?
Iṣẹ́ tí yín náà a ṣẹ̀ṣẹ̀ máa wá view fún iṣẹ́ tí yín ni.
Hello.
Ẹ mọ̀ gbàdúrà pé káwọn èèyàn wọlé.
Mọ́mì, wọ́n bá yín ó yẹ mute.
Ṣọlá, ẹ káàsán.
Okay.
Ní mo gòkè lẹ́ẹ̀kan mà tí mo advice yín mà. Ṣé ẹ gbọ́ mi mọ̀?
Okay ma. Bẹ́ẹ̀ ni ma.
Ó ní yẹn ó look mature. Ẹ mọ̀ pé mo sọ ń pa age náà lẹ́ẹ̀kan mà. But sometimes tá a bá sọ̀rọ̀ ìgbà míì, ó tún lè má rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
For that person to come up to talk ní pé òun fẹ́ yín, ó ní courage gan. You understand? And publicly ló ṣe kínní ojú wọn, báwọn èèyàn ṣe ní kó má gbójú wọn síta, tó bá jọkọ lọkọ náà, àṣírí wọn máa tú.
Alright.
So òun náà tó lè ṣerú nǹkan bẹ́ẹ̀, so kò ní nǹkan kan skeleton nínú cupboard ẹ̀ nìyẹn. So sometimes if you cannot be there, you can follow it. Ẹ má jẹ́ ọ̀tá àwọn èèyàn sọ anything. Ẹ lè lọ bá Mr. Lati. Kò ṣe pé kẹ́ ṣe immediately náà tó bá introduce yín náà sílẹ̀ máa sáré. So ẹ go in line. Tẹ́ bá wò pé nǹkan tó yẹ pé ẹ lè Manage, ẹ understand? So ẹ go for it. Tó bá dẹ̀ jẹ́ náà, ẹ dẹ̀ drop ẹ.
Age Age is not really matter sometimes.
Ẹ understand? So kò really matter. That person look cool and ó dẹ̀ wà mature, ẹ understand ma? So tó bá bọ́ta, tó bá sọ pé I am 48, ẹ máa accept ẹ fún wọn because nǹkan tó sọ.
Ẹ àbí?
So ẹlòmíì dẹ̀ máa ní ẹlòmíì ò fẹ́ òótọ́ ọ̀rọ̀, ṣe understand? So òótọ́ ọ̀rọ̀ ló sọ, ó play mind ẹ̀ ló fi bọ́ síta. Ẹlòmíì lè ní ẹ má gbé picture mi síta o, bóyá torí pé kò fẹ́ káwọn èèyàn rí òun, but because ó really ó gbóhùn yín, ó dẹ̀ gbọ́ nǹkan táwọn èèyàn sọ, ó dẹ̀ òun náà dẹ̀ believe pé ọmọdé mi gan tún máa rò ó pé àgbàlagbà ló pè òun because òun ní dà òun láàmú, ṣe understand, ju kóun lọ gbé mate òun lọ. So I'm just advising you, I'm not forcing ma. Ẹ jọ̀ọ́, ẹ lè think about it as well. Èmi ni ẹni tó gòkè lẹ́ẹ̀kan tí wọ́n ní ẹ má dá Mr.
Ẹ ṣé mà.
Lati lóhùn kan máa wọ ọmọdé, but sometimes, ẹ understand, mo ṣe nǹkan tí spirit mi ní kí n sọ fún yín, òun kàn ní kí n gòkè kí n sọ. All right ma.
All right ma. Ẹ ṣé mà.
Spirit ẹ̀ dẹ̀ tún ní kó wá ṣe correction.
Nǹkan tẹ̀dẹ̀ máa Nǹkan tẹ̀yìn àti wọ́n máa yanjú láti ilẹ̀ ni pé àmì, I don't know, ara àwọn 56 tó ń bímọ náà pé kọ́ má yọ yín lẹ́nu ọmọ bíbí àbí, I don't know.
Bẹ́ẹ̀ni.
Torí mo ní anyway, ẹ má yẹ kí n ba business
Ó depend bí ìrìn àjò wọn bá ṣe rí ló máa decide.
Tòótọ́ ni ná, but Máa yẹn look mature náà, I'll be honest.
Ìrìn àjò wọn. Ta ló ń fi nọ́mbà onílé òsì bíbá ayé mi tèmi bá mi?
Wọ́n look decent and
Ta ló ń fi nọ́mbà sórí bí báyìí?
Mo ti bá yín flag ẹ̀ díẹ̀.
Ah, màá report page ẹ̀ o. Èwo ni nọ́mbà tó lọ ń tẹ́ nọ́mbà sí?
Mo ti kọ́kọ́ flag ẹ̀ bí mo ṣe rí o, àwọn ará àwọn olè yẹn ni, àwọn ọmọ olè yẹn ni.
Ara àwọn tó máa wọnú inbox yín wá nìyẹn o.
Ẹ ní wọ́n wọnú ẹ̀.
Wọ́n máa wọnú ẹ, wọ́n máa wọnú inbox wa. Ẹ má gbà fún wọn o. Ẹ má rò pé ti ráyọ̀ o. Wọn ò ń fúnyàn láyọ̀ o.
Mo ráyọ̀.
Ẹ̀gbọ́n kúlẹ̀ jọ, ẹ jẹ́ ń gbé ẹ̀yin ò ní yẹ honey face.
Pẹ̀lú láti ẹ́kẹ́mi gan jábọ̀, máa máa lísìn nísàlẹ̀.
Ẹ alright, mi tiẹ̀ mo máa ń take note kìíní sí mi mọ̀ pé ti change ojú. Mi mọ̀ pé ti change pictures.
Hello, Brother Lati.
Yes.
Ṣé ẹ wà?
Mo wà more than wà.
Sáwọn èèyàn wà request.
Eléyìí tẹ́ tún gbé wálé nìyí, ó
Olórí ẹbí, ẹ fi mí ṣe moderator, òun mo ṣe wá sókè, ẹ fi mí ṣe moderator kí n lè máa
Sáwọn èèyàn wà request ni.
Brother Lati,
gbóhùn ara mi.
Má.
ṣé ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún mọ́mì?
Mo ní sáwọn èèyàn wà request ni.
Ẹ má bú mi o, ẹ má bú mi o.
Hold on.
Ṣé ẹ mọ̀ nǹkan? Yé, mo ti dábọ́ nú. Ṣé ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún mọ́mì yẹn ni pé ṣé rí ẹni tó jẹ́ 40 years yẹn, is still wọ́n ṣì wà ní that vibrant age for ọkùnrin. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? And mọ́mì dẹ̀ nìyí, she's already, though she might look young, but má jẹ́ kí n parọ́ tán, even my mother that is 67, àwọn náà bó ṣe look young nìyẹn, but nínú wọn, egungun yẹn lẹ máa fi mọ̀ pé wọ́n ti ń they are not as vibrant as what they look. And ẹni tó tẹ̀lé pé 40 years yẹn, ó possible kó yẹ pé ó sì fẹ́ bímọ, ó possible kó yẹ pé ó sì fẹ́ ṣe àwọn nǹkan míì tó yẹ pé she might not be able to do. So there should be a what's it called, understanding between them. For him to have come forth pé òun fẹ́ wọn, definitely ó fẹ́ wọn náà ni, because tó bá fẹ́ wọn, kò ní í gbé sórí afẹ́fẹ́ báyìí. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? But káwọn méjì kan jọ agree.
Ẹ rí i pé èmi tún ní pé ká sọ̀rọ̀ ẹ máa gbọ́ Ẹ máa gbọ́, ẹ mọ nǹkan tí mo ṣe like máa yẹn. Èmi tún fẹ́ correct ẹ pé kó jẹ́ ká sọ̀rọ̀ in private.
Bẹ́ẹ̀ni sà.
Ó ní no.
Lẹ́yìn ẹ̀sìn, yes, ó ní no.
Ó ló ti wà in private already, ó náà fẹ́ sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀.
Even though nǹkan tí mo fi like ìdìmánà yẹn nìyẹn, nǹkan tí mo fi like àlàyé yẹn nìyẹn.
Ẹ nà èmi fẹ́ gbé lọ private tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní no, kó máa sọ̀rọ̀ lọ.
Kì í kò ń kì í ṣe
Yeah, so mọ́mí
Tó bá yẹ kó ní anything tó hide ni ṣẹ̀mọ̀ lọ́wọ́ kan, àṣírí máa tún bẹ̀ yẹn ni.
Exactly.
Ẹsẹ̀kẹsẹ̀ ló dẹ̀ tún ti sáré send fọ́tò ẹ̀, kò dẹ̀ ní kí n má show fọ́tò òun, ẹ ti get? So kò ń ṣe secret something ló ń fẹ́ ṣe yẹn.
So, and since it's a distance relationship, I think mommy can just be studying him, be checking him. So, and along the line, tó bá wọ̀, fine. So, nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn.
Ẹ ò tí sọ nǹkan tó bá dé wá ní ká má bù ẹ ò tí sọ nǹkan tó bá dé.
Mo kọ́ fẹ́ ní kí wọ́n lè má ṣe tẹ́lẹ̀ ni mo wá ní "Jẹ́ kí n fọpọlọ gé kalẹ̀ torí bọ̀dá láti máa slam mi sí ni."
No, me no.
Mọ́mì, èèyàn tó bá ní kẹ́ mọ́ ṣe, wọ́n fẹ́ gbà mọ́ yín lọ́wọ́ ni o. Èèyàn tó bá ní kẹ́ mọ́ ṣe, mọ́mì, ẹni yẹn fẹ́ lọ díẹ̀ àlàyé yẹn lẹ́yìn
Wọ́n ní àgbàmọ́yín lọ́wọ́ jàre, àgbàmọ́yín lọ́wọ́, fine man ni, fine man ni, ẹ má filẹ̀ o. Ẹ má filẹ̀.
Hot cake.
Àwọn shark wà, àwa shark má ní àwọn shark ń fira mi, àwa shark wà comment section.
Ẹ mọ́ mi jáde o. Ṣe rí pé mọ́mí ẹni pọ́nà lórí pé kẹ́mi wá sórí ètò lẹ́nu, ṣe rí pé ọwọ́ kan tẹ́ gorí ètò, ẹsẹ̀kẹsẹ̀ náà lákúlẹ̀tì yín wá yín rí.
So
So that
Èmi kan ti lọ check mọ́ mi, mo ti lọ check gbogbo profile àwọn ní à mo ní ìyá yìí wà ń bẹ, ìyá yìí wà ń bẹ, ìyá yìí wà ń bẹ.
Ẹ ṣe èmi ṣe ẹ ti yá sáré lọ wọnú wọn lọ báyìí.
Ah, mo ti lọ check wọn, mo ti check wọn tán, ìyá yẹn wà ń bẹ. No, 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 wọ́n wà ń bẹ.
Irọ́ ni o.
Tó o bá sọ èjì wọn gan, èèyàn lè mọ̀ pé wọ́n ti tó bẹ́ẹ̀ yẹn. She's yeah, wọ́n túnra ṣe dáadáa.
Ẹ̀ẹ́. Ṣé mọ̀ pé tẹ́lẹ̀ náà bá parọ́ pé òun ti fẹ́ 48, ta ló fẹ́ bá argue?
Kò sẹ́ni tó máa mọ̀, kò sẹ́ni tó máa. It doesn't look that age. Tó bá ní pé òun fẹ́ gbẹnu lé 50 àbí òun 48 or something, kò sẹ́ni tó máa mọ̀.
Wàláì, wọn á larí mọ́. Á dẹ̀ ti ṣe nǹkan tó fẹ́ ṣe kẹ́ ẹ tó ká, kò dẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ ṣe mọ́.
Kò sẹ́ni tó máa mọ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Ẹ báwo ni?
Kò báàdì o.
Mo kí gbogbo ilé o.
Àwa náà gbogbo lé ń kí yín o.
Òkè mo kà sọ pé kí n yà sínú DM yín ni.
Ẹ yà sínú DM mi. Brotherhood ni ẹ bọ́lẹ̀ jọ. Ṣé rí là ń ṣe ń bíbá ẹ ni? Ẹ kàn ní kí ẹ yà sínú DM mi.
Bàbá ògùn láti ló ń sọ̀rọ̀ o.
A ní 3070 bẹ́ẹ̀, a ní matchmaking bẹ́ẹ̀, wá sọ pé kẹ́ yà ní DM wa.
Ẹ bá W ọyá Mídé.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́. Kíní like yẹn ò lọ rárá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́.
Mídé Lex.
Boss.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá, mo wà òkè. Ẹgbẹ́ follow yín ni mí, mo kàn tó follow yín wá bí ni.
Are you a single ni?
Ah, irọ́ o, married ni o, single kẹ̀.
You out of market.
Tí àwọn mi bá gbọ́, tó bá gbọ́.
Yépa. Black apple yà blow ni. Ẹ̀hẹ́n, owó ní kókó náà ti bọ́lẹ̀, onílé ti bọ́lẹ̀. So now, Queenie.
Sir.
Bí ìbòrò wa fẹ́ kábí kí n bẹ̀ wá sí kí ni?
Anywhere, sir, kó ṣáà wọ̀ kẹ́ni ẹ ṣáà wà responsible. That is it.
Àní send fọ́tò ẹ̀ sí mi kí n kọ́kọ́ wò ẹ́ wò.
Okay, màá send ẹ̀ ń sìn, sir.
Send fọ́tò ẹ̀ kóhun ẹ lè má jọ voice ẹ̀. Because your voice is very cool, cool and calm. But we need to see the picture and see how it look. Bó ṣe rí. VDM wife. Ṣé ẹ tún wá mi wá bí?
Èmi ò mọ̀ pé máa ń ṣe
Pátí miss yín ní the other side yẹn, olórí ẹbí.
Ẹ́?
Others, yeah, èmi mo mọ̀ pé 12 o'clock lẹ máa ń wá bẹ̀ yẹn, àmúdẹ̀ ń wá yín kiri ni mo ṣe já sí bíbá. So program tẹ̀ ń ṣe yìí náà, mo wá ní interest ló jẹ́ kí n gòkè, cause èmi gangan kọ́, cause I'm married.
VDM wife. All right.
Àbúrò mi gangan ni, and she's a very beautiful lady.
Okay, níbo ló wà?
Àjọ wà ní London ni. She's young and ó ní
Ṣé single mother ni?
No, she's young. Kò ń ṣe single mother.
How old ni?
Àwọn mi lélẹ̀ tí mò ń ṣe gan, but I just want something for her. She's 30, she will be 31 this year, November next month. Ah ah, ibi náà bí sí.
Ah, mo níyàn fún.
But irú ọ̀rọ̀ tó jẹ́ náà ni mo ṣe gòkè pé kí n wá sọ somebody that is ẹni tó like ẹni tó máa ń kírun.
Bí how old ni?
I want a Muslim brother for her and
Òun náà máa ń kírun.
Yeah, and ẹ jẹ́ kí n sọ irú nǹkan tí mo fẹ́, because mi ò ní fẹ́ kó dàbí ẹni pé ẹni tí bóyá plan work or something, pé ẹni tí ò ní ìwé kéde kan, because ó ní bọ̀bọ̀ kan tí mo introduce sí ní last year. So nǹkan ọ̀tọ̀ ni bọ̀bọ́ yẹn bá mi sọ. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ni máa sọ̀rọ̀, nǹkan ọ̀tọ̀ ni bọ́ yẹn bá sọ lórí pé à mi tiẹ̀ lè wait káríra ká tiẹ̀ bímọ, ọmọ ọmọ yẹn ṣáà nìyẹn ń tẹnu mọ́. So ibẹ̀ láti wò pé ó ti mọ̀ pé tóun bá bímọ fún, automatically Ó fẹ́ gbàwé nìyẹn. Ìwọ tó Nàìjíríà ló wà, àbúrò mi ò tẹ̀ mind, ó lè fẹ́yàn anywhere. Ó lè lọ bẹ́ẹ̀ nìyẹn. Òun dẹ̀ máa, àbúrò mi máa ń travel lọ fún holiday gan, a máa ń lọ fún holiday.
Léèyàn bá ti bímọ tẹ́lẹ̀, nǹkan kò mind kẹ́ni yẹn ti bímọ tẹ́lẹ̀.
Tó bá ti bímọ tẹ́lẹ̀, ó depend lórí relationship pẹ̀lú ex yẹn. Ṣe mọ̀ pé lèyí ò tí ì máa rí rè, so ó máa difficult there, but tó bá tẹ́ni yẹn bá wà sincere, tí òun relationship ẹ̀ pẹ̀lú ex yẹn ò bá deep jù náà, but tó bá deep, ìyẹn ò lè work, 'cause ẹni tí ò tí ì máa rí tẹ́lẹ̀ ò ní understand.
She's British.
Yeah, she is.
Yeah. Ṣe bó ní nọ́mbà mi?
I'm just here on her behalf. Yeah, ṣe bí nọ́mbà tá a máa ń pè lórí other kìíní yẹn ni, lórí other platform yẹn ni.
Jẹ́ kí n gbé lọ private. Ẹ tá a máa ń pè ẹ.
Yeah, I have it. I can send an picture to you right now.
Yeah, do that. If you can do that, a lè réèyàn tó máa.
Ẹ má Ẹ má ṣe ẹ online o.
No. Tó bá pò òun wà bí, tó bá pò òun wà bí ni ò bá dáa.
You want
Private láti máa yanjú òun yẹn. Ó ló máa sanwó private o.
Ṣé máa sanwó ni?
No, ah no, ọ̀fẹ́ ni.
A máa ń sanwó private fún ẹ̀mọ́ ni. Nǹkan private nǹkan private máa ń ṣọ̀fẹ́ ni.
Èmi tí mo wá èmi tí Ẹni yẹn gan ló máa gbádùn àwa.
No, ẹ ta lè kí n bo ni kémi mo lè ibo ṣé èmi wá bá dànù ni.
Ẹni yẹn ó máa sanwó mi padà o, torí ọmọ tó da lèmi fẹ́ ṣe fún un.
Ẹ ó lé òun náà máa sanwó.
Ó máa sanwó mi padà o.
Ó máa san. Ẹ nà ó máa san. Because tó mọ̀, ó mọ̀ wípé ìtó jẹ́ free ń bẹ̀ ni pé tí ẹni yẹn bá jáde, bí màmá yìí ṣe jáde ń sìn tí wọ́n bọ́ tàtà bá ní kán ṣí kámẹ́rà, wọ́n á ṣí kámẹ́rà.
Láàkọ́kọ́ ẹ máa kọ́ sanwó Mr. Lati.
Are you getting my point?
Yeah.
So àwọn wà in private, wọ́n wà public la ṣe ń ṣe lé in private nísìn. O ò fẹ́ kí n show fọ́tò ẹ̀, báwo mo ṣe fẹ́ rí èèyàn fún un?
Àbí náà.
Ah, ẹ má ṣe, ẹ má ṣe mi nílá ó ń bọ̀ ní.
Ẹ no, èèyàn dẹ̀ wà fún náà yẹn, torí ẹ̀ ní mo náwọn èèyàn náà private. Mo ní private tó pọ̀ gan ju public lọ. Mo máa ń treat private gan ju public tí mò ń ṣe lọ.
Ẹ máa rí picture yẹn sàn.
Kémi kọ́kọ́ ẹ̀ kí n kọ́kọ́ wò bóyá ó máa lọ, mo lè send ẹ̀ sẹ́ni yẹn gan níbí báyìí.
Ó fẹ́ Kò sẹ́ni tó máa rí tí ò ní sọ pé òun fẹ́. Wọ́n máa òun ni mo ṣe sọ fún yín pé ẹ̀yin gan ló yẹ kẹ́ fún mi lówó.
VDM wife.
Ah!
Yes.
Ẹ máa mọ bó ṣe ń advertise gan o. Advertisement yẹn á good.
Tí bá send ẹ̀
Má ẹ̀kọ́ wọnú inbox ẹ wá o.
Ah, no.
Kẹ́ lé wọn.
Tàwa méjèèjì gan ni màá send ẹ, máa wá rí òun ló borí.
Ẹlẹ́ lọmọdé yìí o.
Ṣé ti rí?
Please help us to power tap. Help us to power tap, please. Power tap, please. And follow the host.
Bálá tí ṣé ti rí?
Follow the host.
Ṣé ti rí?
Ṣé wàá tẹ̀lé jọ wà nínú fídíò yẹn?
Ẹ̀hún ló borí, èmi ò borí.
Ọmọ tó jẹ́ British tó tún gbẹ̀sìn báyìí.
Ah, ó gbẹ̀sìn ju èmi gan lọ, tó jẹ́ pé mi ò dúró sí London, mo kàn máa wá.
Alálùbáríkà ìyàwó Alálùbáríkà dẹ̀ ni ọmọ irú ọmọ bẹ́ẹ̀.
Ṣé mo sọ fún yín pé ilẹ̀ máa fún mi lówó pọ́mọ tó wà pa báyìí?
No, èmi kọ́ ni máa fẹ́ lówó, ṣé mi mo fẹ́ fẹ́ Tó wáyé pé mi mo fẹ́ fẹ́ ni máa fẹ́ lówó náà, ìwọ wà ní tèmi.
Wọ́n wà bẹ́ẹ̀, wọ́n wà bẹ́ẹ̀ náà o. Bọ́dà Láti, mo ní mò ń bọ̀, ṣe ń gbọ́.
Kí n wá lè re tèmi tí bá tí ẹni tẹ́ni kí ló sọ́ọ̀sì.
Mo ní mò ń bọ̀, mo ní mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Ó rí àkótó lè rí ọmọ tó jẹ́ British tó dẹ̀ tún gbẹ̀sìn báyìí. Ẹ́.
Ah, lóru tí n bá lọ tọ̀ báyìí, tí n bá ṣí yàrá ẹ̀ báyìí, orí awọ ló máa wà, ó ń pray. Èmi gan tó jẹ́ pé mo kàn máa wá ń ṣe holiday ni, mo ò pray tó.
Ah.
Ó dẹ̀ wà very hard working, torí ẹ̀ ni mo ṣe fẹ́ ṣe mistake pẹ̀lú anybody tí n bá fẹ́ introduce ẹ̀. Very hard working.
Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní can she date Christian? Never, láéláyé.
No, she will never do that.
Láyéláyé kò lè ṣẹlẹ̀ táyé máa wà láéláé, èmi kò lè, èmi gan.
Ẹ̀rí tó tún fine, ẹ̀rí tó tún fine, bẹ́rẹ̀ láti ẹ̀rí tó fine.
Ẹ nà irú eléyìí lásán tó bá ó rí ìjáàbù ẹ̀yẹ lásán bóyá lò jáàbù.
Ó tún ó tún ní shape. Ẹ jẹ́ kí n send picture shape ẹ̀. Ah, ó tún ní shape.
VDM wife.
Yes.
Jẹ́ n save nọ́mbà ẹ̀ náà.
Ó mo mọ nǹkan tí mò ń sọ ni mo yẹ sọ pé wọ́n gbọ́dọ̀ sanwó ẹ̀.
Ẹ mi máa gbowó tèmi náà. Ah, ọmọ ẹlẹ lọmọdé yìí o, ẹlẹni Material, wife materials wà, ó pé sára ẹ̀.
Ọmọlúàbí náà dẹ̀ ló yẹ kó lọ fún ọmọlúàbí Muslim tó gbẹ̀sìn dáadáa, tó lọ́pọlọ.
VDM wife. Ah, nọ́mbà méjì ló ń lò ní. VDM wife, ṣé nọ́mbà o má sọ mí di wèrè náà. VDM.
Ó wà ń call, ó wà ń call, ó wà ń call.
Hello sir.
Eh?
Kí lẹ sọ?
Nọ́mbà méjì ló fi send kan sí mi sìn.
Ẹ nọ́mbà méjì kẹ̀, nọ́mbà ẹyọ kan ni o, ṣé nọ́mbà méjì ló mo connect nọ́mbà yẹn mọ́ ìmí ni.
Kí ló ń jẹ́ o connect ẹ̀ mọ́ ìmí ni? Má sọ mí di wèrè online náà.
International number tẹ bá rí yẹn gangan ni mo fi send kan sí yín o. Màá ṣe hello nsìn, nọ́mbà mi nìyẹn. Ṣe ti rí hello tí mo ṣe?
Bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o fi fọ́tò ti delete fọ́tò tó send sí mi.
Èmi kọ́, èmi kọ́. Mi send, mi delete anything.
Ẹ ti fẹ́ sọ mí di wèrè láàrin.
Olórí ẹbí, kí ló ń ṣẹlẹ̀?
Bọ́dà Láti, ẹ wo ẹ wo ẹ wo ohun tí mo send sí yín sìn.
Ẹnìkan tẹ̀ send fọ́tò sí mi. Wọ́n dẹ̀ delete ẹ̀.
Ṣé ti rí?
Ah!
Ṣe rí pé ẹ̀yin náà pariwo ha? Ṣé ti rí?
Ah!
Olórí ẹbí, kí ló dé?
A ẹ̀ lè rí nǹkan tí mò ń rí ní ṣé ìmọ̀ nǹkan tèmi ń rí mọ́ bí báyìí ni.
Ṣe rí pé mi kàn máa sanwó?
Olórí ẹbí, kí ló ń ṣẹlẹ̀?
Báàkì ni.
Olórí ẹbí, ó tún mọ oúnjẹ sè. Ọlọ́run.
Irọ́ tún ni, irọ́ ni.
All in one, all in one ni wàláì wàláì.
Irọ́ ni, bóyá Indomie kò lè ṣe Indomie, irọ́ ni.
I'm serious. Ah, ah. Ìṣòro Indomie là ń sọ yìí ni.
Ah, àdé mi ti sọ fún yín pé mi ò nọ́mọ bí ìwùn mi, mi ò ní fún yín lọ́mọ bí ìwùn mi, mi ò lọ́mọ bí ìwùn mi tó máa gbá yín létí lójú nébọ̀ yín, tó máa ní kẹkúrú kẹ máa ga lójú nébọ̀ yín, mi ò lọ́mọ bí ìwùn mi. Ẹ wá, ta ló fẹ́ ọmọ yóò jẹ́ máa bọ̀ lókè kó wá káàntì ẹ̀ kó bá yín kó accessory yín àkó view yín wò kó exam yín.
Yes sir. Mi access ẹ o, mo mọ ẹni tí.
Mi ò nọ́mọ bí ìwùn mi tó máa gbá yín létí lójú nébọ̀ yín tó máa gbọ́ yín.
Bọ́dà Láti, Bọ́dà Láti, ṣe understand nǹkan tí mò ń sọ yẹn? Òun ló ní mọ́tò yẹn náà fúnra ẹ̀ ò ṣe understand torí ẹ̀ ni mo ṣe sọ pé kò ń ṣe mi ìfẹ́ just anybody.
Gbogbo yẹn náà ẹ fi ó gbọ́dọ̀ calm down, ó gbọ́dọ̀ ní tẹríba, kò bá lówó kójó olóde bá airport.
Of course, wàláì tẹ́ bá mú rí ẹ lè mọ̀ pé she is up to that. Ọlọ́run ọba kò ń ṣọmọ èmi gan lè jáde fún ọmọ tó ya wèrè. Mi lè jẹ́ kó wá gbórúkọ wá sórí bíbá ibi tí wù mí.
Àbúrò mi ó dáa wá, èmi máa fẹ́ fún àbúrò mi tó gùn kèyí.
Kò ń ṣe bírú ok, àbúrò yín wo nìyẹn?
Máa gbọ́ Eléyìí ọlá glory ni máa fẹ́ fún, mo dẹ̀ dúró fún un. Àbúrò mi ni.
Ẹ̀mí gbọ́dọ̀ rí, mo gbọ́dọ̀ rí ẹni yẹn bó ṣe rí èmi gangan.
Òun ni ó yá, ó yá, ṣé wọ́n ló máa bá a decide?
Mo mọ
Bọ́lá láti ó yànnà mú wọn nà àbí kí ló ń ṣẹlẹ̀?
Hold on, hold on, hold on. Mo ìwọ náà ni mo wọ náà, ìwọ náà mọ̀ pé ìwọ náà mọ̀ pé ìwọ ni màá kọ́kọ́ serve tó bá ṣẹlẹ̀, ìwọ náà mọ̀ náà. Ọlá glory. No, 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 VDM. Ó yá, padà wá, padà wá, wá yanjú kan tó dálẹ̀, wá yanjú kan tó dálẹ̀.
Finish what you started o.
O ní láti parí nǹkan tó dálẹ̀ yìí. VDM mọ́ ò gbọ́dọ̀ lọ o. Ah, hey.
Mr. Lati.
Bọ́lá láti ìlú wo lọmọ náà wà?
Mr. Lati.
No, bọ́lá àti àǹtí yẹn ti ní pé private ló ń fẹ́ fún wọn, fún ẹni àbúrò wọn yẹn.
UK. UK.
Mr. Lati.
Ẹ VDM, ó mọ tó ṣẹlẹ̀. Ta ló ń pe Mr. Lati?
Èmi tí mo bá yín sọ̀rọ̀, the first ẹni tó bá yín sọ̀rọ̀ lálákọ̀ọ́kọ́. Mo ti sẹ́ Yà ní WhatsApp méjì.
Ok, ṣé ilẹ̀ sẹ́ẹ̀dì fọ́tò yín yẹn? Ṣé iná nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà lẹ tún fún ìbẹ́ yẹn náà. A ní mi ò lọ́mọ bí ìhun mi, mi ò níyà bí ìyá ìhun mi tó máa gbọ́ yín létí lójú débọ̀ yìí, èmi ò lọ́mọ bí ìhun mi. VDM wife.
Mummy Ṣọlá, all beautiful, all dem look young, all beautiful gan.
Wàláì.
Mo ti lọ wò wọn.
Mo ń bọ̀, Mummy Ṣọlá, one minute.
Kẹ́kọ̀ọ́ ni mo ṣe drop Mohad padà.
Ẹ jẹ́ ẹ dọ́dọ̀, ẹ jẹ́ n sáré wo Mummy Ṣọlá. Mummy Ṣọlá leléyìí o. Ìwọ tó bá fẹ́ Mummy Ṣọlá, Mummy Ṣọlá leléyìí o. Mummy Ṣọlá leléyìí. Hey, leléyìí.
Ó lè lé ó lè lé lé lé.
Mummy Ṣọlá leléyìí o. Tẹ bá fẹ́ màmá wa, tẹ bá fẹ́ màmá wa, kẹ wá bá wa múnú wọn, kẹ múnú wọn dùn o. Màmá Ṣọlá.
Bọ́dà àti Mummy Ṣọlá ni máa yẹn pè fún.
Màmá Ṣọlá ní London. Màmá Ṣọlá ní London. Màmá tó happiness. Màmá tó ní dùnú ooo. Màmá Ṣọlá nílùú London o, èèyàn mi màmá rí o. Ilẹ̀ màmá Ṣọlì, èèyàn mi màmá rí. Màmá Ṣọlá yìí tó ń gbọ́lá sí wa lára, tó ń gbọ́lá sí wa lára.
Ẹgbọ́lá sí wa lára.
Èèyàn àtọ̀dá tó ń jẹ́ solution, wọ́n ń gbọ́lá sí wa. Màmá Ṣọlá, Màmá Ṣọlá lélẹ̀.
Lélẹ̀.
Ta ló fẹ́ Màmá Ṣọlá? Kẹ́bọ́ bí, kẹ́bọ́ bí tọ́ba wa ní kí n mú kan nínú ọjọ́ alẹ́, àbò òwúrọ̀ lọ́jọ́ àtọ̀dá kò sì kọ̀ mí ń bẹ̀ o. Ọjọ́ alẹ́ yẹn lèmi máa mú un, torí ọjọ́ alẹ́ máa mọ̀ mí ń tọ́jú. Tọ́ba ní kí n mú kan nínú ọjọ́ alẹ́, àbò òwúrọ̀ lọ́jọ́ àtọ̀dá kò sì kọ̀ mí ń bẹ̀ o. Ọjọ́ alẹ́ yẹn lèmi máa mú, torí ọjọ́ alẹ́ máa mọ̀ mí ń tọ́jú. Tó bá yẹ ń gúnyán fún mi, á dẹ̀ máa díta fún mi, máa kó gbá, máa kágbọ̀n, máa kó lọ sínú ẹ̀. Ọjọ́ alẹ́ yẹn lèmi máa mú, torí ọjọ́ alẹ́ máa mọ̀ lélelélelélele o. Màmá Ṣọ́ọ̀lì, ó yá, Màmá Ṣọlá láti ṣòfèsì wọn yìí o, wọ́n wà ní public. Ìwọ tó bá fẹ́, send your request. Tó bá wà ní London, wọn ò fẹ́ wọ́n tó wà ní Afghanistan, tó wà ní Libya, tó wà ní Mali, má wà bí báyìí o. Tó bá wà Nàìjíríà gan, má wà. Mo ti mọ nǹkan tó fẹ́, mo ti mọ nǹkan tó fẹ́.
Mo fẹ́ jápa.
Ah, mo ti mọ nǹkan tó fẹ́, má dá lórúkọ mọ́ ṣàpà. Ìwọ tó bá wà ní London, quick one. VDM wife, back to you. Wo Ọlá Glory bí ó ń bá wa pè lọ́wọ́. VDM.
Hello, hello sir, yeah?
Ó yá, kí ló ń ṣẹlẹ̀?
No.
Bá mi, mò ń gbọ́ yín, mo wà pẹ̀lú, mò ń gbọ́ yín.
Tó ti wo Ọlá Glory?
No, mi ò tí ì rí wọn. Ṣé ti send picture wọn ni?
Ṣé private kọ́ lọ́lá Glory wà ní?
Jẹ́ ń send ẹ̀. Private ló wà, òun náà bó ṣe gbọ́ etí ẹ̀ náà ni ló kò kí àmọ́ ni. Private ló wà, ara àwọn private ni. Mò ń bọ̀, jẹ́ ń wà.
Ọlá Glory, ṣe ń gbúròó Prince? Àárí Prince, olórí ẹbí dẹ̀ béèrè ẹ̀ lánàá. Ẹ bá wa wá wá o.
Mò ń bọ̀, màá send ẹ̀ sẹ́nsìn.
Yeah, Prince wà òkè, ó bá mi sọ̀rọ̀ lánàá, kò sí nǹkan tó ṣe Prince. Prince wà òkè, ìyá ọ̀rọ̀ bọ̀.
Ok sir.
Ọ̀rọ̀ ẹ̀ máa.
VDM. Wo fọ, ó yá, wo WhatsApp ẹ.
Ṣé mọ̀ pé ẹ mọ orúkọ mi pronounce, mo ṣe change orúkọ mi sí VDM wife. Mi ní sọ orúkọ tí wọ́n ń pè mí tẹ́lẹ̀, cement àbí kí lẹ bá ń pè mí, cement kìíní.
Ẹ power tap.
Tó o ti ń follow mi tipẹ́tipẹ́ nìyẹn.
Like couple of months ago.
Ló ṣe detect mi.
Ẹ mọ̀ pé mi ò kí ń lo TikTok, mi ń wá síbẹ̀. Okay, it's not bad. But ṣe mo need full picture. The face is not bad, but I need to see.
Ok, jẹ́ n tún fún ẹ ní mi, jẹ́ n tún fún ẹ ní mi jẹ, mò ń bọ̀ o. Màá tún fún ẹ ní mi jẹ.
Ọlá Glory hansi gan. Àwa la ti rí wọn.
But brother, ṣé Muslim ni ẹni yẹn?
Muslim ni.
Baraka, you okay?
Yeah.
Okay.
Tired, boy.
Yeah?
I'm tired.
Tired, sorry.
Wow. Tún wo WhatsApp ẹ.
Okay. You've got something to eat, yeah?
Yeah.
Okay. Yeah, I'm okay. Yeah, she's it's cool.
Mi tí bá sórí mi fẹ́ break àtẹ tí n bá send ti fọ́tò tiẹ̀, tí n bá lọ send fídíò ti tiẹ̀ sí òun, máa break àtẹ.
Oh, I might send though.
Ó ti yẹ, ó ti yẹ.
Yeah.
Ìwọ kò gbọ́dọ̀ rí nǹkan tí mò ń rí, kò sẹ́ni tó máa sọ pé no.
Yeah.
Kò sẹ́ni máa sọ nǹkan tẹ̀mí rí yìí, kò gbọ́dọ̀ rí. Tí ó bá wá lọ work out, máa break out ẹ̀.
Yeah.
And it's a very calm down. Ó ń ṣiṣẹ́ ní UK ń bẹ̀ yẹn, ní United Kingdom ń bẹ̀ yẹn náà ni.
Yeah, but she might visit ilé dada.
Dáadáa.
Okay, very good.
Òun ò mí ní parọ́, òun ò wá ń ṣe bóyá ó ṣẹ̀ máa bóyá ìyàwó ló máa ṣẹ̀kọ́ bọ́n ṣe ń kírun. Ó ti yẹ.
Yeah, it's okay. Ẹ jọ̀ọ́, hold on. Yeah, what you say?
Does microwave work?
Nah, let me check for you. Hold on.
It keeps stopping.
It does what?
It works. It keeps stopping.
VDM, ẹ mute, ẹ mute. VDM, ẹ mute.
Sorry, sorry. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní few
Òjó Gàníyà, mo ti gbọ́ ẹ, network ẹ ò dáa.
You need to keep restarting it. Hello, ẹ má bínú, mo ń attend sí àwọn àbúrò mi bíbá. So, ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, èmi ni màá kọ́kọ́ bá wọn sọ̀rọ̀. Let me flow with him first. So from there ni màá fi mọ̀. But with picture, I think it's cool. Ṣé gbọ́ mi?
Ok, jẹ́ kó kàn ṣe àì kó gbọ́ voice náà kó lè mọ̀ pé voice ẹ náà tún kù.
Ẹ kọ́ sọ̀rọ̀.
Ọlá. Ọlá.
Yẹ́ bá mi ṣe wà, ẹ káàsán o.
Ẹhẹ́n.
Kí ló ń ṣẹlẹ̀ ẹ́?
Ṣó ti gbọ́ voice ẹ nìyẹn?
Yeah, oh, at least wọ́n sọ̀rọ̀ àti dúpẹ́ ná.
Ẹ náà òun kò bá má sọ̀rọ̀.
No, àdúpẹ́ bò wọ́n ṣòdì.
VDM, ah, ẹ fọ́ nìkan o. Ah,
Ṣé mọ̀ pé annoying to be ní mi, so mind your speech o.
Ah!
Má change mind mi o.
àná àná to be ìyá a gbọ́dọ̀ yájú
So
Ẹ má ẹ má worry, we will talk, so then we go from there.
sànù.
Ẹ mọ̀ pé èmi ní àwọn private questions kan tí mo ní láti béèrè is not here. I don't have to ask those questions here.
Ẹ tó tá bá ti dẹ́yìn tí bá ti ṣe tán kó pè mí.
So,
That's fine, that's fine, no problem.
VDM kó pè mí ní òwò ló máa pè mí o.
Yeah, we keep in touch. Brother àti tí ò kì í gbàgbọ́ yìí.
VDM, mo ń gbàgò, ta ló sọ fẹ́ pé mi ń gbàgò? VDM
Sir?
kó pè mí lọ kọ́kọ́ bá sọ̀rọ̀ náà, tó bá ti complete kó get back sí mi.
Mo ti gbọ́ sir.